Let me see your shopping right now. Let me see your shopping. Yeah, oh, yeah. Fine, fine, go to Let's go now. Ginger, oh, ginger, ginger, oh, ginger. The way you dance, the way you roll it, ginger. Belinda, eh, Belinda, Belinda, eh, Belinda. The way you dance, the way you roll it. Everybody now. Ginger, eh, ginger, ginger, eh, ginger. The way you dance, the way you roll it. Yeah, I fight for you like Jenny. Give you a party. See this your back, baby, I like. I want to see this your back.
Want to personalize it. Ginger, oh, ginger,
DJ, DJ, DJ.
Ginger.
Ìjó Rasaki dé gan. Owó Rasaki. DJ, drop it for me. Let's go now. One time. Yeah, yeah, yeah. Ìjó Rasaki. Everybody, let's go now. Owó Rasaki. One time, one time, one time, one time. Let's go now. Rasaki. One time. Yeah, yeah. Oh, shit.
Yemi ayẹlẹ o, ire Olúwarù má pa bọ́dà mi lẹ́, Èdùmàrè ọba. Bóyá náà lábí yẹ̀sì, bàbá ìwọ ló sọ pé káwa ọmọdé wá o. Yé ìṣe méjì náà kọ̀ yọjọ́. Bóyá náà tó bá mọ OPMC jẹ́ lọ́wọ́ lókè, òbá náà. Lọ́wọ́ sókè. Gbogbo dáre Èdùmàrè. I want to turn up, I want to turn up. Bóyá náà yẹ. Yasiri bí sẹ́yẹ. Yé ṣàkàṣàkà. Yasiri bí sẹ́yẹ yẹ. Bóyá náà yẹ. Bóyá náà get them sugar. Let me hear you say, I be the get them sugar. One time. Get them sugar. DJ Whiskey. I be the get them sugar. 1 2 1 time. Wọ́n ní kẹsùn sẹ́yìn. Kẹsùn sẹ́yìn. Tọ́ba ní kẹsùn sẹ́yìn. Ṣẹ́wọ́n. Bóyá wọ́n ní kẹsùn sẹ́yìn. Ẹ̀wà jẹ́ mú búrẹ́dì èyí kọ̀. Èyí kọ̀. Wọ́n bí. Wáṣọ bóyá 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 bóyá. One time. Ancestor.
See, the haters hating on me. Boy, I no say nobody. 'Cause I be counting my money, oh. Come to this party, I want to veg, yo. I no go veg, Lord, the table, oh. Hey, hello, papi. Turn up DJ, make he play my song. Just wanna be happy, oh, happy, oh, happy, oh, happy, oh, happy, oh. Just wanna get money, oh, money, oh, money, oh. Ooh, I'm in the mood tonight. Oh, I just wanna dance, oh, I wanna dance. So play this music loud, oh, I wanna dance. Till I bust the speaker. But I no go run you. I the rhythm just to go. I beg you, make sure say you no go run you. But I no go run you. I the rhythm just to go. I beg you, make sure say you no go run you.
Ìdè ṣayọ̀dè. Money dey. Toto dey. I like that. Ó fẹ́ lọ London ṣùgbọ́n kò kárí. Ó fẹ́ lọ London to buy Versace. Ìyá bèbí kìlọ̀ fún bèbí bèbí kò kọ̀rọ̀. DJ give them one time. Chee! Let's go, let's go, let's go, let's go, let's go. Ó fẹ́ lọ London ṣùgbọ́n kò kárí. Ó fẹ́ lọ London to buy Versace. Bèbí bèbí kò kọ̀rọ̀. Màmá bèbí DJ hold it, hold it. Skippy one, skippy two, skippy three, skippy four. Ṣẹ̀ṣẹ̀ wẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ wẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ wẹ̀rẹ̀, gbórí wa. Èkó ni mo wà, Olúwa ṣàánú ayé mi. Ṣàánú ayé mi ò, Kì í yé gbélé onílé. Ṣàánú ayé mi ò kì í yé wọ mọ́lùwẹ̀ kiri bàbá. Èkó ni mo wà, Olúwa ṣàánú ayé mi. Bóyá sẹ́ńgẹ̀, ògiri gbogbo dìgbò. Wà ń bẹ̀, ó wà, ògùn mẹ́wàá ń bẹ̀, ṣọlọ́wọ́ wà ń bẹ̀, àwọn tèmi wà ń bẹ̀, Skibi wà ń bẹ̀, Money dey, my baby dey, ṣé Skibi wà ń bẹ̀, ògùn mẹ́wàá ń bẹ̀, ṣọlọ́wọ́ wà ń bẹ̀, àwọn tèmi wà ń bẹ̀, Skibi wà ń bẹ̀, ògùn mẹ́wàá ń bẹ̀, ṣọlọ́wọ́ wà ń bẹ̀, àwọn tèmi wà ń bẹ̀. Say.
Lagos. I want you to
Ọ̀bọ̀lẹ̀ o, ọ̀bọ̀dé ẹ̀ very nice, very nice. Ṣẹlẹ́ṣẹ̀, ṣẹlẹ́ṣẹ̀.
Oh, on time, my people. Marshall, Marshall. Kí ló ṣẹlẹ̀ gangan, my people? Your own boys right here, man. I love you all. I love you all. Thank you so much. I love you all. I love you all. Marshall. Everybody. Everybody. See. Bóyá ayé pọ̀ rẹpẹtẹ o. Yeah. Ọmọ tó bá fẹ́ ṣayé. Sí. Tó bá fẹ́ ṣayé o. You got get money. Sí. Àyíbá sí kòrónà fún ẹ̀dá o. Yeah. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Yeah. Sí sí yé. Wà ṣiṣẹ́ o. Lọ́kọ́ṣẹ́. Ọ̀pọ̀ number one. Ọ̀sùn number two. Kìràkìtà ọjọ́ na Baba God fit do am o. Na Baba God fit do am o. Eh, God na number one. Now everything go feel inside. See, happy, yeah. Now, because you dey energize. Hey, boy, right? Say, I can't go. Ọmọ tó bá fẹ́ ṣayé. Ẹ bá rí bá. Sí, tó bá fẹ́ ṣayé o. Ẹ bá.
Lẹ́rọ̀ lẹ́sọ̀, lẹ́rọ̀ lẹ́sọ̀. Lẹ́rọ̀ lẹ́sọ̀, lẹ́rọ̀ lẹ́sọ̀. Yẹ́bàrìbà lẹ́sọ̀.
Work na im bus shop. Say, yeah. Makoju wọ Gucci Prada. Believe me this year e go better o. No brother shop for father. Lẹ́rọ̀ lẹ́sọ̀, yeah. Lẹ́rọ̀ lẹ́sọ̀, ayé, ẹ máa easy, yeah.
Gbọ́tọ̀kọ̀ máa yájú sọ́kọ rẹ̀. Torí ọkọ dé orí aya ni. See, oh yeah, everybody, let's party, let's celebrate. Come, come, let's jubilate. Let's party, let's celebrate. Everybody, let's jubilate. Oh yeah, let's party, let's celebrate. Make we just body celebrate today. Ìwọ ìyàwó, má ṣe gbọ́ tẹ́tẹ́ gan o. Tọ́jú ọkọ pẹ̀lú ẹbí ọkọ. Má ṣe. Káyọ̀mọ́ mílíkì, fọ́nà tí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọ́nà tí infinity. Celebrate today. Ìyàwó ilé owó ló máa wọ̀. Ìyàwó ilé ọlá ló máa wọ̀. Lọ́sọ̀kọ̀ máa yájú sọ́kọ rẹ̀. Come, come, let's jubilate, let's party, let's celebrate. Everybody, let's jubilate, oh yeah, let's party, let's celebrate. Make we just body celebrate. See, ọkọ ìyàwó, butterflies in your belly, the sky in the family. Will you live in harmony? Ṣètọ́jú tó pé yege fún ìyàwó rẹ̀ o. Torójú kan làdá ní o. Tọkọ-tìyàwó ẹ̀fọ́ ọmọ rere lọ́lúwa fún yín o. Ẹni lọ́lúwa òun lọ́lọ́ gbogbo sí. Oya, everybody, let's party, let's celebrate. Come, come, let's jubilate, let's party, let's celebrate. Everybody, let's jubilate. Oh yeah, let's party, let's celebrate. Let's party, let's make we just body celebrate today. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Celebrate today. Káyọ̀mọ́ mílíkì, mílíkì, káyọ̀mọ́ mílíkì, káyọ̀mọ́ mílíkì, káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Celebrate today. Fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Celebrate today. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Celebrate today. Marshall. Marshall. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Káyọ̀mọ́ mílíkì, fọlá sí infinity. Celebrate. Marshall, Marshall. Now we just did Ìyàwó. All this is from the EP I just released. I want you guys to go copy it. Right now, we're doing another one. I want you guys to just join us. Love you, oh, oh. I care for you, mommy. I love you, mommy. I'm doing this one for you.
You will be known all over the world in Jesus' name. The glory of God Almighty will continue to show in your life in Jesus' name. It is well with you, my.
Ìyá mi, ìyá ni, bí bá jẹun kò ní jẹun o, ìyá mi, ìyá ni, bí bá mọ̀ mi kò ní mọ̀ mi o,
Let that booty bounce. Shake your booty now. Marsha! Let's go, see. Yeah. Whether not 17, 18, 19, ọmọ yẹn ready. Bó ṣe ń ṣe mí, baby, I'm going crazy. Which kind kata we never see. And this one surpass my fantasy. Ọmọ tó classy, màmá òbúra káṣí. Yeah. Oya oya, mo ní kó yọ díẹ̀ bẹ̀bẹ̀. Bàwá lówó lọ́wọ́, and I'm a non-stop spender. Oya oya, mo ní kó yọ díẹ̀ bẹ̀bẹ̀. Àwa lówó lọ́wọ́. Oya skip through gaga, let that booty bounce. Let that booty bounce, let that booty bounce, shake that booty now, shake that booty now, shake that booty now, shake that booty now. Let that booty bounce, let that booty bounce, let that booty bounce, let that booty bounce, shake that booty now. Masha! Let that booty bounce, let that booty bounce, let that booty bounce, let that booty bounce, let that booty bounce. I want to another girl if you shake that booty, make you come outside. Who will shake that booty, make you come outside. Any girl when you shake the booty, make you come outside. Money dey ground, oh, make you think am, oh. Shake your booty now, shake your booty now. Let that booty bounce, let that booty bounce, let that booty bounce, let that booty bounce. Shake your booty now, shake your booty now. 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 Oh yeah, now shake your booty now. Shake your booty now. Shake your booty now. Shake your booty now. Come shake your booty now. Shake your booty now. Come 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 shake your booty now. Well, now, let that booty bounce, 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 let that booty bounce. Everybody! Let that booty bounce, let that booty bounce, let that booty bounce, let that booty bounce. Shake the booty now. Shake the booty now. Ló dààmú ẹ̀dá o, oh yeah. Sí, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Shout out to Shina Pepe. Shina Pepe is the truly Bible number one, the king of nightlife in Lagos. Marshall, Marshall, Marshall. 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 Right now, right now, right now, right now, there's one song. Where
Ọlọ́run àwọn tèmi
the waterman? Where the waterman?
Yí ẹ̀ sórí sọ́kọ́ kì í ṣe bọ́gà bọ́dọ̀ yé wa.
Marshall, Marshall.
Yo, what's up? Yo, what's up? Oh yeah, nah, kí ló ń ṣẹlẹ̀? You already know it's your boy Q Pedal YG tonight. It's all about Queen Erectus tonight, you know. Bad boy. We about to showcase. We about to showcase, yeah.
Gbé wa Gucci, gbé wa cash, ọmọdé ọmọdé bá.
We about to showcase.
Rado. Ó ti yé ẹ. Indomie 50, àtàgígùn 10,000, ṣó lè jẹ́ tán? Indomie 50, àtàgígùn 10,000, ó ta gan o. Wá o, ẹ jẹ́ kó máa yé eyín o, béèrè lọ́wọ́ táìtì náírà àjà náà lé eyín o, kó máa yé eyín o. Àwọn tèmi dàbí dentist torí pé wọ́n fẹsẹ̀ yé eyín o. Ó ti wọlé, ìṣègò bàbá Wande yàtọ̀ sí bàbá Wande kó o. Shout out to the street wey dey rep me dey go. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀pọ̀n náà ní engine oko. Ee, based on one or two yeyeye, ẹ jẹ́ kó máa yé pẹ́ni tó bẹ́ orí ẹ̀ kọ́ ló máa pariwo yé.
Kọ́lọ́ máa pariwo yé.
Wẹ́rẹ́rẹ́
Wèrè
wẹ́rẹ́rẹ́.
wèrè.
Listen, listen, listen. Wèrè tèmi ti já o, kò kì í ṣe nǹkan tẹ́lẹ̀ so. Owó mi ti ń bọ̀ o, I can feel it in my soul. I have to reap the fruit of the seed that I sow. 'Cause ẹni tó bá ti jẹ̀wà, ó di dandan kó ya so.
Ó máa sọ̀nà.
Crown yẹn, èmi lẹ́sìn máa wá fún.
Ẹni tó ti jẹ̀wà kò ní sókè.
Àní pé crown yẹn, èmi lẹ́sìn máa wá fún. Ẹ̀yin fans mi, ẹ̀yin ni mo wá fún. Wèrèrè o, èmi tó jẹ́ kẹ́ máa sá fún, èmi tí mo fi menses jẹ àmàlà ńlá fún.
Máa ṣọ̀.
Wèrèrè o!
Wèrè.
Wèrè jẹ́ ní daddy ẹ̀. Wèrè jẹ́ ní mummy ẹ̀. Wèrè jẹ́ ní brother. Wèrè jẹ́ ní sister. Wèrè ní alájà.
Máa ṣọ̀.
Wèrè ní brother.
Give them, give them.
Yeah. Tọ́lẹ̀. See, I'm a fire, but if I need to quench me. Panápaná gan ọlọ́run wọlé quench me. Number one player, but if I need to bench me. When I said I'm the best, say you know I'm Mr. French me. No be say dem dey flatter me. B.I.D. na another version of the flatter me. Ìbílẹ̀ ọ̀gbẹ́ni ẹ̀fọ́ flatter me. Cause flows mi ó ta lẹ́nu bí pọ̀mọ́ tó ti kásá mi. You think it's my savior? This is why I'm high. You think you on the top, man, I'm coming for your spot. I'm the boy that you still. The mother cookie pop, let me that is smoke up. Laptop, what that cookie pop? Àwọn tèmi dàbí pé kò ní wọ́n dára. Ṣáàlà sáwọn tó wọ́n pàjù ní mo tàwọn kápára. Àwọn rapper tó fẹ́ try nǹkan tí mo dá lára. Wọ́n mọ̀ pé incantations no be for sálára. Àpápá ló ní trailer, Lẹ́kí ló ní car, Instagram ló ní scarf, Alájà ló ní jam. Oṣòdì ló ní mọ́ọ̀lù ẹ̀, Kùtì ló ní dáńfọ̀. Èmi ní wẹ̀rẹ̀ tó pẹ̀lú sẹ́ẹ̀lì tí mo bá fọ́. Fọ́. Wọ́lọ́rẹ́ o. Ọlọ́wẹ̀rẹ̀ ní daddy ẹ̀. Yé wèrè ní mummy ẹ̀. Wèrè jẹ́ ní brother ẹ̀. Wèrè o. Ṣé bí gèdè wọ̀? Ìfàsẹ́wèrè o pariwo jọ́mọ̀. Tí bá ní pé wèrè o kò kí gbé jọ́mọ̀. Wèrè wèrè. Ìfàsẹ́wèrè o kò pariwo jọ́mọ̀. Tí bá ní pé
We still there here, we still there here, one time.
ó ti yẹ ẹ̀yin tèmi.
Aquila Records wà pé.
Àdìjẹ́. Wọ́n bí jẹ́ sáré ṣe ní ṣọ́ọ̀kì wà láì kíní mi kan ní gbọ́ngàn bí kà wọ́kì. Mi ò mọ̀ wà láì kíní mi kan ní gbọ́ngàn bí kà wọ́kì. Yé ẹ mo fa gùn bí kà wọ́kì ṣọlẹ̀ jẹ́ tán. Bro, kò lọ jẹ́ tán. Ṣọlẹ̀ jẹ́ tán, kò lọ jẹ́ tán. Fáyín lóko bí ọlọ́run ó ti fẹ́ tán. Ṣọlẹ̀ jẹ́ tán. Kò lọ jẹ́ tán. Fáyín lóko bí ọlọ́run ó ti fẹ́ tán. Dàbí lórí òṣè ẹ̀rọ.
Jọ́mọ̀. Wẹ́rẹ́.
Mr.
Fẹ́rẹ̀ ṣiṣẹ́. Ṣọ́ọ̀bù fẹ́rẹ̀ ṣiṣẹ́. Bí kírípà fẹ́rẹ̀. Ṣọ́ọ̀bù jù. Jọ́mọ̀.
Alápàtà, èmi lálápàtà, alápàtà, èmi lálápàtà.
Máa ṣọ̀. Máa ṣọ̀.
Alápàtà yàtọ̀ ìbàdí.
Check this out right here. That's
Gígùn 10,000 wọ́n lè jẹ́ tán. Indomie 50 plenty gígùn. Ọlọ́run ó ta gan. Wá o, ẹ jẹ́ kó máa yé yín o, bèrè lọ́wọ́ táìsì náírà ìjà náà lè yí o, kó máa yé yín o. Àwọn tèmi dẹ̀ ti tẹ́tì torí pé wọ́n fẹ́ ṣe yẹ yí o. Wọ́n ti wọlé. Ìṣègò ọmọ ajé lọ́mọ sí bàbá wọn lè go. Shout to street tó lè rẹ́pù dè go. Wọ́n lè mọ̀ pé ẹ̀kọ́ náà ní yẹn jí oko. Based on 1 2 yeye, ẹ jẹ́ kó máa yé pẹ́lẹ́tọ̀ tẹ̀lé ní ẹ̀kọ́ ló máa pariwo yé. Bíbí dàbí ó sàn fẹ́ máa dán.
Hey, give it up for myself.
Ọmọ bẹ́ta, ọmọ bẹ́ta,
Hey.
Oya show them, show them. Oya, show them, show them.
Ọmọ ológo. Ó wá lánàá, kò wá lẹ́rìí, ọmọ wa. DJ, hold on, hold on, hold on, hold on, hold on, hold on. Pàràràràrà. Ìdádọ́bà ẹ̀ come this stage. Oya mọ bẹ̀ta. Kò yẹ kí n perform but ẹ mọ tó ń jẹ́ Shina Pella. Ẹ mọ tó ń jẹ́ Shina Pella. Ẹ ká méjì sókè bàlá ẹ ká. And again, this my brother, he don do very so well for me in the past. God bless this man. Eléyìí, I don go carry am for your house. Come I say, ah, this man, God bless you. I forever be grateful, my brother. God bless you. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. DJ, let's do that song again. Where's the second mic, please? Hey, boy.
Airboy dey yaso. Na my show na dey yaso.
DJ, 1, 2, 3. Yebo, yebo.
Come on, yes.
Yebo.
Ọmọ bẹ́ta.
Ó wá lánàá, kò wá lẹ́rìí, ọmọ kò wá nìyẹn o. You are funny, you are hating, ọmọ mẹ́ta nìyẹn o. Wọ́n ti fi ṣàkàbùlà kọ́kọ́ wọlé, ọmọ mẹ́ta nìyẹn o. Kóòtù ló fẹ́ dé, pẹ̀lú ní fẹ́ta kan o. Mr. Bọ́lá, ẹ̀jẹ̀ bọ́ ní sáínà kan o. Àwọn sẹ́ńtà pàǹtẹ́ nínú káàbù kan o. Wọ́n bá tún fẹ́ jó aláǹtakùn kan lórí táàbù kan o. Fẹ́mi small doctor akéwèjẹ ọ̀gá ńlá. Ọmọ mẹ́ta, ọmọ tó ń sọ ọ̀gá tíjà. Ladies and gentlemen, kí ni káwọn bẹ̀ta ó pò ẹ̀ bá kí ó pò olúwa.
Lárúgbó.
Wọ́n lọ pa jẹnẹrétọ̀ ṣáà. DJ, àwọn hold on, hold on, first, hold on, hold on. Pàrọ̀rọ̀rọ̀.
Ẹ lè pa generator shine. Ẹ lè pa generator shine.
Àlébà ó fi ṣoyún. Ẹ máa pa ẹni ẹ̀.
Ẹ lè pa generator.
Ah, murder case ni ẹ nà. Sit down.
Bóyá náà wọ́n.
DJ, 1, 2, 3, go. Apẹ́pẹ́. You can call me small doctor. Ọmọ ìyá tíjà, ọmọ mẹ́ta. We see this year, we go see next year. We blow this year, we go blow next year. We dey born this year, we go born next year. Kò sí kú lójú wa o, àtíkè la. Ṣòkòtò péńpé ìṣe níkà, omi gàrí ìṣe wọ́tà, ẹja dídín ìṣe fish, ọmọ bẹ̀tà dey smell fine, ọmọ yọlọ́ba gánkì. Everybody dey para, dem dey para, ara mítà. It was very slow before, lọ́wọ́ yìí ó ti ń já mítà. Ayin inspector jẹ́ ń bẹ̀, tó bá tó bẹ̀ kó pẹ́ ń bẹ̀, àlọ́pàá jẹnẹrétọ̀, ọmọ bẹ̀tà ẹ fílẹ̀ o. Àwọn ọmọ ìyá mi rè, we see this year, we go see next year, we blow this year, we go blow next year, we dey born this year. Igbe kata don bless you, àtíkè la.
If you don't get money, hide your face.
Táyé bá ti sú ẹ lọ́kọ̀ yẹn sẹ̀sẹ̀.
Hide your face. They can call me small doctor. Ọmọ ìyá tíjà. Wọ́n ti gbá penalty. Ọmọ bẹ̀ta yé máa sùn. Gbàgbó yé máa sùn.
Ọmọ bẹ̀ta gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́. Ọmọ ìyá mi gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́ yé. Ijó tí mo jó lára ló fẹ́ sí. Ọmọ bẹ̀ta èyí ń kọ́. Ọmọ ìyá mi ọtún ra ẹ̀fẹ̀. Àwa la nílùú àtòrí.
Ẹ máa jó lọ.
Ọmọ ìyá tíjà. Àwọn gẹ̀ẹ́sì wọlé.
Wọ́n tún gbé wọ́tá bọ́ọ̀tù wọn láyé.
Ọmọ bẹ̀ta gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́rìgbẹ́. Sẹ́nà máa bẹ̀rẹ̀ o. Orí mi máa bẹ̀rẹ̀ o. I no wan dey hustle for your money mọ́. You are my jẹ́ kí blessing máa wọlé o. Àrẹ̀mọ Fújì pàdé òòṣà.
Building.
What's good, bro?
Pepenazi is in the building. A lot of shit is gonna happen, bro.
We're gonna shock it, then we're gonna take a lift off a second.
We're gonna take it to the next level. Give them, brother.
How far? Hold on, hold on. How far? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló happen?
One time, one time, one time, one time.
Ẹ ṣá.
Marshall, Marshall. God bless you, brother, man.
What's good, ladies and gentlemen? I go by the name Pepenazi, aka Pepe, Lega, aka the man that can't stop and won't stop. Big shout out to my brother, Airboy. I met this guy like last year, man. And I need to tell you that the growth has been organic. I need you guys to make some noise for Airboy. But based on the fact that we don't have time, time is money. Big shout out to the boss, the big wolf, Shina Pella.
Shina Pella in the building.
Shina Pella, man.
Shina Pepe. Mayogu.
Because time is money, and money talks, bullshit walks. Let's give them I ain't got no time. You know now.
No time, no time, no time.
I ain't got no time.
Oh.
Let's go.
One time.
Yeah. Yeah. One time. One time, one time, let's go. See, 1, 2. I ain't got no time. If you ain't talking money, 'cause the money talk bullshit.
I ain't got no time.
Ọ̀gbẹ́ni Jábọ́ lórí fún mi, don't you ever, ever feel a
See, I ain't got no time.
You better time is money 24/7 at the pussy.
See, I ain't got no time.
If it's not making money, then you know it's not making money.
I ain't got no time.
If you never VIP, don't they do like say that you bring everybody.
I ain't got no time.
You are hating on your homie, you want me just me body and she come.
I ain't got no time.
You will get to me, you rookie, you will get to me competing with the homie. Let me be your godfather, my container is coming from overseas. I don't see.
I ain't got no time.
And I ain't busy saving money, oh my brother, you can better see the cheese.
I ain't got no time.
See, you know go join the cat, so you choose the one of the people.
I ain't got no time.
Because you are getting big. 1, 2, I ain't got no time. If you ain't talking money, 'cause the money talk bullshit.
I ain't got no time.
Ọ̀gbẹ́ni Jábọ́ lórí fún mi, don't you ever, ever feel a good luck. I ain't got no.
You better time is money 24/7 I
Cause if it's not making one time, one time, one time. Easy.
Give me another round, and I don't care my pocket empty. I want another one,
I want another. Get down, get down. My table done dey
empty. Give me another round,
And I don't care my pocket empty.
I want another one for you.
See, DJ Dalubole, you are here, let me make it clear. Four, four. In case you know the tire. Hey, she's never satisfied. And even though you want her, she wants another, she wants another. Hey boy, give them, yeah.
My table on the empty. Give me another round. One time. And I don't care my pocket empty.
Hey boy,
I want another one for you.
Big shout out to Shina Pella. Thanks for having me, man. Big shout out to everyone that came out. Big shout out to my brother, Airboy. Nothing but love, nothing but love, nothing but love. Make some noise for Airboy. Make some noise for Airboy.
Bless up my brother, man. Bless up my brother. One time, one time, one time. Everybody is still in the building. Ayé pọ̀ rẹpẹtẹ, you know. DJ, calm down, calm down. Right now, we're about to close the show down. First of all, I want to thank you guys for coming to this show.
I'm a lover of patience. I'm a lover of understanding. Mark this face today. Hello. Arararara. Mark this face today. From Thursday tomorrow, I will tell you that this is a valuable product from me. I've devoted my time to work with him, and I can vouch for him. If it goes wrong tomorrow, I am responsible for it. Because he's a boy that listens to instruction. So I want all of us here to continue to support Airboy. The reason why we did this launch here is because this guy took so much inspiration from Baba Fela Anikulapo Kuti. If you love Fela Anikulapo Kuti, if I say Arararara, if you love Fela Anikulapo Kuti, if I say Arararara, this is a boy, a son that Fela did not have. This song, Vibes, that we drop tonight, I can tell you that he brought the song to me even as long as over 4 months ago. And I decided to put the song on hold, and he didn't get angry. He still listened to my instructions. And for that reason, I decided to launch the song tonight and bring it to the shrine because of our respect.